Nɔ don, mɔgɔ nɔ tɛ. Ala nɔ don, mɔgɔ nɔ tɛ. Sankolo danna, mɔgɔ nɔ tɛ. Dugukolo dalen filɛ, Ala nɔ don, mɔgɔ nɔ tɛ. N'i ma da Ala la, i y'o kɛ jɔn na? I yɛrɛ de la, mɔgɔ nɔ tɛ. Ya Rahmanu, Ya Rahimu, Ya Maliku, Ya Kudusu, Ya Azizu, Ya Jabaru, Ya Kaharu, Ya Fatahu, Ya Jalilu Al Ikrami, Ya Kudusu, Ya Salamu, Ya Mumin, Ya Muhaiminu, Ya Fatahu, Ya Alimu, Ya Zul Jalali wal Ikrami, Ya Zul Jalali wal Ikram. Ne mana miiri degun de la, mana miiri ɲani de la, mana miiri saya de la, mana miiri bana de la, mana miiri gɛlɛya de la, mana miiri ɲani de la, mana miiri degun de la, walayi duɲa nege bɛ bɔ n na. Ala nɔ don, mɔgɔ nɔ tɛ. Ala nɔ don, mɔgɔ nɔ tɛ. Ne mana miiri kaburu de la, kana miiri duɲa de la, kana miiri bana de la, walayi duɲa nege bɛ bɔ n na. Ne ye min ye Tawurata la, kana min ye Linjila la, kana min ye Zabura la, kana min ye Kurana la. Ne ye min ye Tawurata la, f'an ka ɲuman kɛ duɲa na. Gɛlɛya masa ye Ala ye, nɔgɔya masa ye Ala ye, ɲuman wale sara ye Ala bolo, juguman sara ye Ala bolo. N'i ka kɛnɛ ni wari t'i bolo, kana décourager. Wari bi dɔw bolo, o bɛ ɲani na, wari t'i dɔw bolo, o bɛ tɔɔrɔ la. N'i ka kɛnɛ ni wari t'i bolo la, kana décourager. Wari dɔw bolo, o bɛ ɲani na, wari t'i dɔw bolo, o bɛ ɲani na. Dɔw y'i kasi la, dɔw y'i yɛlɛ la. Ala nɔ don, mɔgɔ nɔ tɛ. Ala nɔ don, mɔgɔ nɔ tɛ. Ala nɔ don, mɔgɔ nɔ tɛ. John Mister Yao, on arrangé Dedra Production. Na fɔ yafara na, dɔ fɔ yafara na. Tifla mayir mblem nga yir de, mblem mayir do ga wo de, do ma wo mblem nga jir de, mblem madru mayir do nga nyangna, o ga pyemi, o ga pyemi de. Mati i yanna masinti iye, mati i fana, mati i manana, mati i gbanna, mati i yana. Fanni tisin loye, yanne tisin nariye, gbambe nyawan kenge. Oh, oh, oh. Na wezun kudur yanga wo, wala ike be fo mana. Pelepan Idrissa ya wo kla, wo kla maduruma kla de. Ka kla mbor ka kuna de, ka ku por ka funa de. Kla wo kla kan kla dur yanga wo, nya baragana ka ba gwi furga wo. Wula akoy njara nanunka, drinya koy na wo kama de. Wula akoy njara wo kan, drinya koy na wo tre senka. Mama ma sufya na wo tre saina, mama ti ma fianga na drinya wo. Na wo, e na wo, na wo, oh na wo, na wo, e na wo, ah, e na wo. Nya wo ye nora le fona, dogo pi le fo kumade. Le fo nya ankan tra anying ma sai, le fo nya ankan tra anying ma kun. Nya ankan tra anying le fo daw kunde, wo wan bang na ma ya asha de, wo wan dur na ma ya asha fana. Nya ankan tra anying ma kun ma sai.
Namia Jibril yo. Ta sha'ama ma ye de. Tawan fayin ma. Tawan wunjengna lisa nyileng ye de. Lisa nyileng, lisa nyileng ye. Lisa nyileng o, lisa nyileng de. Nya ame mani ngi dunya ngala ngo masa kumi masini ko klo ye. Foli di jatigi lube lumade. Bawo ka yafa Idrissa yawo made. Ido lanka onga tanti ka barika. Walai ido barika nyede. Abarika Madame Ouedraogo ye. Tene, tene ya barika. Tanti Aisha, Aisha ka barika. Foli di Yabre lanka uluma. Madame Solo Aisha foye, ini jayo Mariama barika. Tanti Mariam yo, Mariam, Mariam, barika bonya wolo. Drabo langa umbe foye, wala yafa Idrissa made. Bi foli di fara koroso nga unga Watara Daoudi de ma. Moridenw la fe tricolore do, gate gate. Foli di Sanyo Yakuba ma, a barika jigiya wolo. Foli di Tanti Mariam ma, bafo kaunga Mariam. Foli di Tanti Aisha ma, a barika Tanti Maimuna barika. Ni ye Idrissa yawo mankande ye, fawo ka yafa Idrissa ma. Ke yafa Idrissa yawo na doni, Idrissa yawo yafa nar ye ye sha'awa ke kulon ku biya ko. Ke yafa Idrissa na doni, sha'awa ba fo kan tra ngana, sefa sidro dung ya ye, sha'awa ta fara kurun biya ko, ke yafa Idrissa yawo na doni. Ke yafa Drina, yafa Drina doni, ke yafa Drina, aha, yafa wanar ma kan biye ye. Sha'awa sefa kurumi biya ko, ya farana, yafa, yafa, ya farana.
Dedra Production.
Ya farana.